Ìkọ̀kọ̀. A closet. One thing let you see. Má lọ finú wẹ́nu ọ̀rẹ́ mi. Ayé àkàràkà. Bẹ́ẹ̀gùn lẹ́ni, you don't have to keep pounding. Bó ṣe rárá ayé ló rárá ọ̀run. So try to survive the test of time. Even báyé ò bá kí ẹ kú ìrọ̀jú. Ohun tó yẹ ní ló yẹ ní o.
Fíyì fíyì mo ní ẹ̀kọ́ kí n pẹ́ fíyì dúró kí n pẹ́ ìwọ àlọ́ tí a mọ̀ ní ẹgbẹ̀rún Samuel Samuel náà wá tún ilé ayé ẹ̀ wá ó ní ya inú ẹbí. Kí ló tó ń pariwo sí? Kí ló tó ń pa bẹ́ẹ̀? Tó kàn pariwo tí sẹ́ tó fi ń disturb àwọn èèyàn. Kí ló dé? Kàn pariwo bí wèrè kan ṣe bí dìdìrì.
Ẹ sọ̀rọ̀, ṣé báyìí ló ń bá wí? And ṣé òjò wọlé wá pa yín mórí bẹ́ẹ̀dì ni? Kí ló tẹ̀ ń sún mi káàkiri ara báyìí?
Irú mo lè má sùn mí náà, nǹkan tó bá ti ń ṣe kàbọ̀ yẹn máa sùn mí òṣì lára ni. Kàn pariwo dìdìrì kan pariwo ee ee ajá gé ẹ̀jẹ̀ ni.
Gbogbo èrò ọkàn mi pé bóyá nǹkan ti wọlé.
Nǹkan ò lè wọlé, tó bá ti máa wọlé ọ̀dọ̀ náà ló máa wọlé sí.
Ẹ sùn rè.
Irú ìyàwó ni ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ jẹ́ náà? Because ọ̀rọ̀ wọn ò yé mi. Tó ń wá sí ẹ báyìí, àwọn ìwà tó ń sí ẹ ò dára rárá ni. If care is not taken, wọ́n ẹ̀kọ́ pípí ló máa pẹ́ o.
Irú ọ̀rọ̀ ni wọ́n sọ jáde lẹ́nu yẹn. Ó ṣe máa ní pọ́ máa pa, ṣé ó possible ni?
Babe, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ó ti gbàgbé pé ọba kan lásán ló jẹ́, ìyá kan náà kan ló bí wọn.
Even at that, ẹ̀jẹ̀ kan náà ló ń run vein wọn náà. Wọn lè pa á, kí ló dé tó ń dẹ́rù bà á? It's not fair.
Ọ̀ ẹ dúró náà. Kí lè tẹ ṣe láìka láti máa ṣèké báyìí náà?
Bí ti báwo?
Ṣé nǹkan tí Fèyí náà ṣe fáwọn siblings ẹ̀ ń gbà yẹn káwọn parents ẹ̀ tó kú ṣó dáa ni? Kó dáa náà. Ṣé bá máa sọ fún gbà yẹn? Wọ́n wá kú tó ń sìn wá ní kó má gbẹ̀san. Wọ́n ṣe ní gbẹ̀san. Tó bá jẹ́ mi ni o, màá di kíni o? Màá di ejò.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n ń sọ yẹn? Kí ni ẹni ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí? Ah, oṣù ló ń sọ yẹn wà wíru òun wíru. Kí ni ìwà tó ń wù táwọn siblings ẹ̀ ní ṣe pẹ̀lú yàrá tó ń láǹsìn? Ó jọra wọn mẹ́rin.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo mọ nǹkan tí mo lè ṣe mọ́. Lóòótọ́ tẹ̀gbọ́n-tàbúrò ló jẹ́ sí mi, but they don't like me. I don't know what to do, please.
Báwo ló ṣe máa ní àwọn àbí ẹ̀gbọ́n ẹ̀ àbúrò ẹ̀ wọ̀n láìkẹ́? Sí, sórí mo mọ̀ má dá sọ̀rọ̀ yín látàárọ̀ ni. Mo kò feel pé anything tó bá ti come up by gbogbo wa ní láti at least come together and find a solution to it. Ṣó fẹ́ gbọ́ tèmi? Ilé ló máa padà sí o. Torí ilé bàbá èèyàn kò kí ń báyàn lẹ́rù kéèyàn máa lọ. And again, mi ò rí reason tó ṣe máa feel pé àtẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ bóyá any one of them wọ́n fẹ́ hurt ẹ àbọ̀ fẹ́ pa ẹ́ àbí, I mean, I don't get it. And the property you're talking about, gbogbo yín lẹ́jọ́ ní right sí.
Mi ò rí reason tó ṣe máa feel pé bóyá ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ bóyá wọ́n fẹ́ pàdé àpòpọ̀, wọ́n fẹ́ ṣe é ní jàǹbá in respect of irú àlá tó bá àlá. Alágọ̀ àlá dẹ̀ máa ń pòwe ni. Wo nǹkan tẹ́mi kò máa sọ fún ẹ, go back home. Ẹjọ́ ní rights ni. Ṣé you understand? Gbogbo yín lẹ́jọ́ ní property yẹn. It is your property. So you should go and fight for it.
My property.
Yes, fight for it.
But òun sọ pé òun máa tó bá jẹ́ òun lè jẹ́ kókó rárá. Òun déjò.
Ọmọ pé òun wà very blunt, kọ́lọ̀ irun orí ẹ̀ òun ni wà
Sí ẹ gbogbo àwa yìí pẹ̀lú.
Ẹ kúlé o.
Lóhùn kan tí wèrè yẹn ṣe, ó máa kí nǹkan tàbí plan sílẹ̀ ló ń ṣe. Tó bá lọ jó òun, á ṣe kí nìyẹn fún mi.
Tí ẹ má bàjẹ́ ní yóò yà wò.
Gàgà méje. Ìwọ lọ, kí ni mo ṣe fún Fògùn àti Fọlá? My food! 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 My food!
No, no, no. Mo ṣe bóyá iṣẹ́ mi ò jẹ́. My food, my food. Ọmọ tí ó jẹnu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bí ìgbà tí. Ah, stop. Ṣùgbọ́n fẹ́ gbọ́n ẹni mi ni. My food, my food.
Ìwọ Ọlọ́run, wáì tí o ṣe wá sọ ẹ̀gbọ́n àti àbúrò mi di ọ̀tá mi? Nígbà tí àwọn òbí wa gan wà láyé, wọn ò máa hate mi tó léyìí. Táwa ni mo tún fẹ́ ro tèmi fún báyìí? Àbí kí n kúrò nínú ilé fún wọn ni? Ọlọ́run jọ̀ọ́, má fi ẹran ara mi dè mí. Jọ̀ọ́ mo bẹ̀ ọ́ Ọlọ́run. Torí tí ó bá continue báyìí, mi ò ní choice ju kí n kúrò nínú ilé yìí fún wọn ni o.
Ẹ má worry. Ẹ máa ní kọ́ máa ń tẹ̀lé. Okay. All right. Darling, mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan. Tí o bá ti ready, o lè máa kó bọ̀ ń bí báyìí. Ìyàrá wà, èmi nìkan dẹ̀ ni mo wà ń bí báyìí tí mo máa fi sort out issues pẹ̀lú àwọn siblings ẹ̀.
Ó ṣé ọ̀rẹ́ mi, thank you so so much. Ó ṣé gan-an ni. Ó ṣé, ká tó rí one month sísìn, ó yẹ kémi náà lè get apartment mi.
So kí ló máa jẹ, kí ló máa mú? Oh, excuse me, sorry. Hello, Honorable. Ṣé wà okay? Ẹ kújọ́ mẹ́ta. Mo máa wá nílé fún yín o. Kò sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí tí mi ò ní gbé fún yín. Tó bá jẹ́ onílá, tó bá jẹ́ onígúngún, tó bá jẹ́ oníkíkú náà ni, everything is at your disposal. Àbí? Ẹ mọ̀ pé ṣíṣí ni ilẹ̀kùn mi wà fún yín náà. At any time tẹ́ bá ti kan ilẹ̀kùn mi máa ṣe. But owó lọ́wọ́ ẹ̀yin lẹ̀ ni o. Ẹ mọ̀ pé mo like owó gan. It's alright, tẹ́ bá ti ready, kẹ́ jẹ́ kí n mọ̀. Okay, kẹ́ ní nice day.
So,
Sorry dear. Hello, Commissioner. Ìwà tẹ́ ń wù yìí ò dáa o. Ṣé mo pé ẹlẹ́ máa dúró tì mí lẹ sọ o? Mo dẹ̀ wẹ̀yìn báyìí mi rí yín o. Ẹ́ ṣé ẹ lè wá rajà ní ṣọ́ọ̀pù mi mọ́ báyìí nsìn? Ṣé ṣọ́ọ̀pù àwọn yẹn better ju tèmi lọ ni? Mo mọ̀ pé mo like owó. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí mi ní fún yín. Bí bá ṣe fẹ́ náà ni màmá fún yín náà. Mo mọ̀ anytime mo wà available. Chichi ilẹ̀kùn yín wà fún yín sà. Bẹ́ẹ̀ni. Okay. Ó dàbọ̀ sà. Bye.
So, ọ̀rẹ́.
Ah, hey, hold on, hold on. Hello, darling. Sweetheart mi láti Dubai lélẹ̀. Ah, ah. Ṣé alẹ́ yìí ló máa dé ni? Eh. Ah, mo ń bọ̀. Eh, baby. Eh. Come on.
Mo dáhùn, mo dáhùn, mo dáhùn, mo dáhùn. Àbí iṣẹ́ aṣẹ́wó ni Fọpẹ́fọlúwa ń ṣe? Aṣẹ́wó ni. Eh! Ah! Kò gbọdọ̀ bá mi bí. Jẹ́ máa lọ. Kò gbọdọ̀ dé bá mi bí.
Bọ̀dá mi,
Ó dàbí pé nǹkan tí mò ń try láti sọ kò yé yín. Ṣé kò sí nǹkan tá lè ṣe fún olórí burúkú ọmọ yẹn tó máa fi kó ṣì ẹ̀ jáde nínú ilé yìí ni? Gbogbo ìgbà tí n bá ń rí bẹ́ẹ̀ nínú mi máa máa rúṣù. Kó dẹ̀ tó di pé olúwẹ̀ lọ dáràn. Ah, tí n bá pàdé ẹ̀ lọ́nà bá bí kí n jorí ẹ̀ mọ́ gírí, kí wèrè ẹ̀ gbàbẹ̀ kó sọdá sódì kejì dànù kó kú ni. Wo, kò sí ọjọ́ náà kí n má rántí gbogbo àwọn nǹkan tó yẹ pé ọ ti ṣe fún wa látẹ̀yìnwá. Gbogbo kí ni èrè máa ń dùn mí.
Sórí gbogbo bí wọn náà ṣe ń rò lèmi fúnra mi ṣe. Ọ ó tí ẹ̀ yé mi because gbogbo nǹkan tá à ń ṣe fún láti jọjọ́ iná ìyẹn ò ní kó fi inú ilé sílẹ̀ fún wa, ó kọ̀ tàkù síbẹ̀ ni. Mo ń rò kankan bóyá kò jẹ́ ká filẹ̀ jẹ́jẹ́ kó ra wà láàyè ara ẹ̀ tọ́lọ́mbà lè ní pé kó change good.
Wo kó má lóhun ronú pìwàdà tó bá da ayé àtúnwá kó máa ronú pìwàdà ní tiẹ̀ kó máa change. Láyé ilé tó ti wá ó ti ṣì wá ná. Ó láwọn nǹkan kan tó yẹ pé mi ń rò nínú mi ká lè ṣe fún tó yẹ pé wò ó máa sú ó máa já ni.
Ẹ jàmísì bí kí nìyẹn?
Ẹ wò ó, ọyìn ń cook lórí mi náà tó bá di pé ó ready tó jẹ́ pé tí n bá máa gbé kalẹ̀ báyìí ẹ̀kan tá bá jù báyìí ó máa work ni. Màá jẹ́ kẹ́ gbọ́, ẹ jẹ́ kí n máa jẹ́ gbọ́, ẹ má worry.
Ìkọ̀kọ̀. A closet.
Yeah! Yeah, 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 yeah.
Kí ló ṣe yín?
Mo ti gbà ní à.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ kí n lọ bá yín mú rọ̀bù wá.
Oní oní.
Ẹ wà òkè, ẹ̀yin náà bẹ ṣe ń pariwo.
Ah! Yeah! Yeah, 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 yeah.
Ẹ̀rù ilé bàbá mi ní. It's getting me scared. Ohun ìdọ̀tí ohun tó ń tì ní lójú. Closet ìkọ̀kọ̀. Ọ̀rọ̀ àlùfàǹṣá ọ̀rọ̀ tẹ́tí ò lè gbọ́. Ìkọ̀kọ̀. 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 Ìdọ̀tí ohun tójú ò yẹ kó rí. Ọ̀rọ̀ àlùfàǹṣá ọ̀rọ̀ títí ò yẹ kó gbọ́. Closet.
Àwọn pípù yóò wà lè ṣe yàn. Poison. Kí lẹ fà tó tó yẹn? Kí ló dé tó yẹn?
Kí ni wọ́n sọ yìí? Torí property pọ̀ sí ẹ̀rọ ṣe fẹ́ pa náà. Property tó jẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta gan pàápàá gan wọn ò lè jogún ẹ̀tàn kábìlì tí àwọn méjì. What are you saying? Poison.
Honestly, ẹ̀yin ọ̀rẹ́ mi, I'm just tired of everything. Kò tiẹ̀ yé mi. I don't know who to go to. I don't know where to go. I ní ìtẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe. I'm just so confused. Ó ti sú mi. Mo ti wá wò pé tí má tiẹ̀ mọ́ wá ní pé kí n tiẹ̀ kú náà. Ṣé ó wá yẹ kó pa mí sínú ilé àwọn parents mi ni? Torí ẹ̀ ni mo ṣe kúrò ńbẹ̀. Pé kí n wá sọ́dọ̀ yín, I don't know.
But babes, níbo ló wá ń lọ pẹ̀lú gbogbo ẹrù yìí báyìí sí?
Torí ẹ̀ náà ni mo ṣe ní pé kí n wá sí ilé lọ́dọ̀ yín bíbáyìí. Pé sódà tí n bá wá sí bíbáyìí, ẹ máa lè assist mi pé bóyá kí n dúró sọ́dọ̀ yín for the meantime tèmi náà máa fi get apartment tèmi.
Nísòro, mo fẹ́ máa gbé lọ́dọ̀ wa kọ́ yẹn.
Yes. Tí máa fi get ibi apartment ti tèmi ni.
Why her? I mean, she said it's just for the meantime.
Ó ṣe big deal náà, ṣe bọ́ọ̀rẹ́ wa ni. My dear, you're welcome anytime.
Thank you so much, Fẹ́rànmi.
Ké o, wọ́n sọ pé ilé ni ilé ẹ̀.
A jọ agree pé ilé nílé ẹ̀.
Ẹ ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi, thank you guys.
Jọ má bínú, má ti dùpẹ́. Torí Ọlọ́run, mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Jọ rọra mo bó ṣe máa avoid àwọn family. Èmi fẹ́ kọ́ mọ̀ pé ìgbà ìlú wa, kí èmi fẹ́ wà lá.
Ìyẹn wà important.
Ìyẹn ò ṣe problem. Ìyẹn ò ṣe problem.
Oh, my dear, come. Let me help you.
Thank you so much.
No, jẹ́ kí n bá ẹgbẹ́ yẹn máa wọ̀.
Oh, thank you. Thank you. Ó ṣé gan ni.
Fáyọ̀.
Thank you so much.
Okay. All right.
Oh, this is so nice.
Fáyọ̀. Kí ló tó ń ṣe báyìí náà? Eh? Ṣebí it's just for the meantime. Why you like this?
The meantime, òṣìwò ló ń bá mi sọ. What are you saying? Ah, ó dé sọ bí ẹni pé bó ṣe easy nìyẹn. Dídí Ọlọ́run méjì lèmi nìkan máa máa bọ́. Àbí ò ní ẹ̀já pé gbogbo bills ọrùn mi ló máa wà ní. Àti wọ́n sọ onú lébẹ̀, ò jẹ́ kí n sọ, ò jẹ́ kí n sọ anything. Ó sáré jump to conclusion pé ẹ ṣèbójú ló rójú ṣàánú ojú ò tí ẹ ro tèmi, ò consider mi. Ìyẹn tiẹ̀ kéré. Jọ sọ fún mi, báwo lèmi àti ẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe inú ilé tí baby yóò ní mọ̀? Ẹ́ ah, ó lè dá gbé kí gbogbo decision yẹn.
Ṣé o mọ̀ pé ògiri létí èèyàn dẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀? Because mi ò expect gbogbo ariwo tó ń pa. You never can tell who is listening. And yàtọ̀ sí yẹn, my dear, what is the big deal tó wà ń bẹ̀? Calm down. Haba, báwo ló yẹ fẹ́ mọ nǹkan tó ń lọ láàrin mi àti ṣé yàrá pawápọ̀ ni? Pátápárí akọ̀wé pé akọ̀jọ́ ń gbélé lásán ni. I mean, relax.
Ọkọ mi, I know. Eh? But nǹkan tó kàn bí mi nínú ni wípé o ò tiẹ̀ consult mi, o ò jẹ́ ká ní mutual agreement lórí nǹkan báyìí. Wọ́n ti expect pé wàá kàn pè mí wọlé pé ìyàwó mi o, kí ló feel o? Má dé sọ fún mi pé mo gbọ́ àbí mi ò gbọ́. Ó dẹ̀ sáré sọ pé kó máa bọ̀ bẹ́ẹ̀ yẹn.
What did you just call me now?
Ọkọ mi.
That tells you wípé èmi láláṣẹ inú ilé. Ẹ ok, ìwọ ló ń sóúnjẹ, duty ẹ nìyẹn. But èmi láláṣẹ inú ilé. And of course, anything tó bá máa affect ẹ àbí mi kò lè ṣẹlẹ̀.
A close
Yàtọ̀ sí yẹn, you know I love you. Of course, you know, come on. So fẹ́ compare rẹ̀ pẹ̀lú ẹ̀.
Ìtumọ̀ ni mo ṣe.
Are you sure? That's my girl. See, come here.
No, the has changed, oh. The more you look, the less you see.
Yeah, mo dáhùn. Ṣé ọmọ yìí sùn ni àbí yóò mọ̀ọ́mọ̀ tẹ̀ra ẹ̀ sílẹ̀ fún mi? Oh my God. Màá wọ́n mọ ìṣá. Ẹ bọ̀ ìdùnnú. Àbí kí n take advantage ẹ̀ ni? Tó bá lọ tají gbá mi létí ńkọ́? Kò ní lè ṣe bẹ́ẹ̀. Ah, ọmọ máa dẹ̀. Ó dàbí kí n sẹ́nu dé ni o. Wow. Ọmọ, she's endowed, man. Àbí kí n take advantage ẹ̀ ni? Ọmọ kún remote bíbọn.
Ìgbàlódé.
Babe, kò tẹ̀ pẹ́ tí mo wọlé náà, kò mo ṣe wọlé sẹ́yìn.
Irọ́ ti fọ́ orí ẹ̀. Irọ́ ti bà sí ẹ jẹ́. Mi ò tó yẹ pé o ti park síta látẹ̀kọ́. Wọ́n rí pé ah, ṣe mo ti park yẹ kó ti wọlé ìgbà tí mi ò rí ọmọ kí wá wù ẹ́. Àṣebí ìgbà ìlú wa.
But babe, relax now. Inú ilé náà ni mo wà, kì í ṣe pé mo wà ń ta. Mo kàn ní kí n kàn tí ẹ ṣe relax a little bit kí n tó wá bá ẹni bedroom ni.
Kí ló wá bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó wá lẹ̀lẹ̀?
Oh! Bí mo wọlé mo realize pé mo mọ̀ TV ò sí títàn, kò sórin, kò mo dẹ̀ ní bóyá bọ́lá kó gbogbo remote ilé sí, but then mi ò rò pé necessary. Báwo ni? Don't give me that look, please.
Wá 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 wá. Babe, dìde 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 jọ. Dìde ah. Wò wá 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 bẹ́ẹ̀ mi sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jọ jọ jọ. Ó rí àwọn kọ̀ọ̀kan tó ṣe dé sí mi ò láì. Ó ní wá sùn sínú ìwé pẹ́rẹ́ ìwọ ṣàìpé ní dáṣà ni. Má tẹ̀sí wọ̀ yàrá ẹ̀. Ah, please come out.
Nǹkan tó wọ̀ yóò dá. Ah, gbogbo aṣọ tó wọ̀, aṣọ tó wọ̀ yóò dá náà. Kí ló dé náà? Ah, nínú ilé. Ah, what you're wearing is not good, please.
But Fáyọ̀, ní sùúrù now. You have a red bra on a white top, and I have a red on a white as well. So, me.
Ṣé o understand nǹkan tí mo ń ṣàlàsọ fún ẹ? Ló dé ṣe colour combination fún mi. Ó dẹ̀ ń tó fún mi, ó dẹ̀ ń tó fún mi. Ṣé mi ò mọ̀ nǹkan tí mo ṣàkórí mi ò pé ni? Mo máa this is correction, kò máa gbọ́ correction jàre.
Fáyọ̀, kí ló ń ṣe ẹ́? Tó bá wáyé pé wálé lánàá ni tó jẹ́ pé òòrùn yẹn mú gan. Ṣé bí òun ni mò ń rìn kiri inú ilé yìí náà?
Ẹ́
Yóò.
Ayé mi o! Ayé mi ti bàjẹ́. Yóò ní ní. Ṣé ayé mi jẹ́? Ayé mi jẹ́?
What is it? So, my dear, tó bá múyàn, you are free láti rìn òwò nínú ilé. Obìnrin làwa tá wà nínú ilé. Okay, ṣé ò bá lè rìn òwò nínú ilé, ṣé ta ló ti fẹ́ rìn òwò ni?
Àwọn obìnrin. Àwọn obìnrin, ṣó gbọ́ ọkọ tó ń sọ? Ṣó gbọ́ ọkọ tó ń sọ? Ah! Jẹ́ kí n rí ẹ. Báyìí báyìí, jẹ́ kí n rí ẹ.
As you can see, I'm playing game lọ́wọ́.
I don't play, no that mi ò play mo, jẹ́ kí n rí ẹ nílé. Jẹ́ kí n rí ẹ.
That's fine, that's fine. Tó bá play. Sweetie, please, can you let's just finish this game, please.
Joe, excuse me. Fáyọ̀. Fáyọ̀ now.
Hey, ṣo fẹ́ play game àbí fẹ́ tẹ̀lé?
I think something is wrong with her. Bí mo ṣe wà yìí gan, orí ṣì mú mi.
Orú ṣì mú ẹ báyìí.
Orí ṣì mú mi mú gbogbo ara mi.
Ó ń làágùn. Wọ́n rà á. Tí ọmọ wà nílé tó bá ń làágùn kò sí iná wà lámọ̀ pé change. I mean, you can take this off.
Yeah, bóra fún ni.
Yeah, feel free. Like, you can put everything off, yeah.
Ọkùnrin ẹ̀ káàsán. Ẹ jọ̀ọ́, ń bo ni mo wà yìí?
Mo wé níbí, Redeem Church ni ẹ bẹ̀.
Redeem Church.
Ẹ.
Ah.
Jíìmù lẹ lọ.
Kí ni wọ́n ṣe ń bí báyìí?
Mo bá bẹ̀, mo lè mú yín lọ.
Ẹ wo, ẹ kú ẹyin kò lè yé yín jàre. Kí ni wọ́n ṣe ní Mòwe àbí kí ni gbogbo eléyìí báyìí?
Kí ni nǹkan tó ń sọ yìí?
Eh? Because mi ò mọ ìtara àbí owó àbí mi mọ nǹkan tí mo fẹ́ pe nǹkan tó ń ṣe. How can you all the way drive láti bí báyìí lọ sọ́nà Mòwe Ìbàfò over what?
Ìwọ náà kọ́ ni, ṣebí nǹkan tó fẹ́ sọ mí dà nìyẹn. Ẹ ṣé wọ́n kí n love èèyàn ni mo love ẹ ni.
See, I know you love me and I love you in return. Kò o ní láti contest ẹ. Àbí Fayọ̀ ló mú chájà mi? Ẹ kọ́kọ́ wọ bíbá náà.
You know I love you, eh? You dey fẹ́ lose, I can't afford to share you with anybody.
I love you. Ó dẹ̀ mọ̀. So yé dára ẹ láàmú. I mean, because mi mọ issue ẹ pẹ̀lú Fíyìn. You know she's not my spec. So why don't bother rẹ̀? Ṣé gbogbo nǹkan tó gbogbo eléyìí tó kó yìí ó ti pọ̀jù fún mi. I love it portable because I want it handy.
You're lying. Eh? I caught you. Mo rí ẹ tó ń seductively.
You were practically staring at her. My dear, I've got eyes. So there is no crime in looking.
Stop laughing, it's not funny.
Abi, it's funny.
It's not funny, see, eh? Ọkọ mi. Wáyé pé ọ̀nà ńlá ló fẹ́. Ìgbà mélòó ni mo lọ fi ṣe breast enlargement? Tó ní mi máa tóbi.
See, when I saw you, tó bá jẹ́ pé nǹkan tí mo wá nìyẹn, of course mi ní choose ẹ. So I chose you because I'm satisfied with what I'm saying. Come on.
Nǹkan ní fẹ́ kó disappoint me. You know it was because of you I left Nkechi. Ìyẹn ní fẹ́ kó fi mí ṣe yẹ̀yẹ́. You're the one I love.
There you go again. Sori mi ìfẹ́ máa gbọ́ orúkọ ẹ̀ because o máa jẹ́ kí n feel bí ẹni pé o ṣì ń ní a kind of attachment pẹ̀lú ẹ̀.
Mi ò love ẹ, ìwọ ni mo love. You know I love you.
Don't worry. Mm. Oh, that's my girl.
Oh, finest. I'm sorry, ẹ má bínú pa pẹ́. I'm so sorry, I'm so sorry. This is Fayo. Finest. Ó yẹ ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ.
Wá wá, níbo là ń lọ? Ó dẹ̀ ń bẹ́ wọnú mọ́tò. Ah, ṣé wọ́n sọ pé kí n sìn ẹ́ débi báyìí ni pé tá bá ti débi báyìí mo fẹ́ gbà nǹkan ká dẹ̀ máa lọlé? Jẹ́ ká máa lọlé kó bá ti gbà nǹkan tó. Okay.
I'm so sorry dear, má bínú, ṣó ti gbọ́. Èmi ló yẹ kí n ti explain fún ẹ. Ó ní reason tí mo ṣe ní kó wọ irú aṣọ tó wọ̀ yìí, kò yẹ. Ṣorí Finest tó dúró yìí, o ò rí ojú ẹ̀ rí lórí Instagram, Facebook.
Bí akótá àgbẹ̀ mi rí wọn.
Ṣé o sọ̀rọ̀ mi fún dáadáa ni?
Mi ìrántí sọ gbogbo ẹ̀ fún tán ni. Tó bá dẹ̀ Google èèyàn gidi ni o, bó ṣe wà Dubai ló ti dé o. Ó kẹ́rù wá, ó kẹ́rù dání bó ṣe wà níbà, gbogbo ẹrù Dubai báyìí ọwọ́ ẹ̀ lọ gbé sí. Ó gbé dání wá ní ajé gidi ló gbé wá. Ṣó ti yẹ? Bó ṣe dé yìí, ẹ̀jẹ̀ mi gidi gan ni, èèyàn tí mo like gan ni. Ó wá need èèyàn tán jọ máa tọ́jú ara wọn ní period tó máa fi wà nílé. Kò ṣe pé mo ń try láti gbé ẹ fún ọ, kò yẹ, mi ò gbé ẹ fún ọ, mo ń try láti connect yín pọ̀ ni mo fẹ́ introduce ẹ sí, ṣó ti yẹ? Cause ọ̀rẹ́ gidi ló jẹ́ sí mi bó ṣe wà yìí. Mo wo àárín gbogbo àwọn ọ̀rẹ́ wa, mo rí pé ìwọ ni wà ẹ́ tutù, ọ̀rọ̀ ẹnu ẹ da, o fine, ṣó yẹ? Àwọn nǹkan púpọ̀ tí mo ti rí lára ẹ tí mo ti máa admire, mo wá wò pé ọ̀rẹ́ mi èèyàn gidi o, tó jẹ́ ẹ̀jẹ̀ mi o, kí n gbé fẹ́ jẹ́ mi, kò yẹ o, mo ṣe.
Ẹ̀jẹ̀ kó wọnú ara wọn. Ojú mi tutù bí a kì í gbé tẹkùn wọ̀ fún ẹ. Mi ò ṣe nǹkan tó ṣe lálẹ́, ṣó make sense? Ó gbé mi wá láti dé, wọ́n á fẹ́ gbé mi fọ́kùnrin àbí?
Take it easy now.
Please, I wasn't talking to you. Ẹ dúró ara yín jẹ́jẹ́jẹ́jẹ́. Ẹ̀hẹ́, back to you. Ó wá gbé mi wá láti ilé, ó fẹ́ wá gbé mi fọ́kùnrin. What audacity! Ẹ mo sí ẹ̀ bá ẹ, ẹ́ ò lè sọ̀rọ̀ bí kíní.
Mi fẹ́ introduce yín
Ó fẹ́ introduce ọ̀dà uncle, nice to meet you, nice meeting you. Jẹ́ ká máa lọ́lé àti introduce. No, ṣé ọ̀rọ̀ tó ń sọ ṣó make sense? No, no, no. Má bẹ́ẹ̀ jà o, má bẹ́ẹ̀ jà, jẹ́ kí n sọ̀rọ̀ o, jẹ́ kí n sọ̀rọ̀ o.
Ẹ lè gbọ́, wọn kì í yé break heart yín, bẹ́ẹ̀ dẹ̀ lè yé tẹ̀lé wọn. Wo wọn tó ní kí wá bá wo ṣòkòtò 2,500, wo top 500, wo fi lórí wọn. Kó tí a jẹ́ pé gbogbo ẹ̀gán wájú original gan, wọ́n wá gbé mi wọlé, wọ́n wá bá mi sùn, wọ́n á kàwé lé mi lọ́wọ́. Lọ́la màá máa sunkún pé ọkọ̀ break heart mi. I don't have the time for all that. Ó wá gbé mi wá fọ́kùnrin, ó wá fẹ́ gbé mi wá fọ́kùnrin, kémi wá máa ṣe ọkùnrin, kémi máa ṣe ọkùnrin. I don't do guys, I don't like them. I rather be like this. Mi ìfẹ́ yọ̀ wèrè, mi ìráyè òṣì, ẹ̀rẹ́ ráyè pé kẹ́ máa break heart òṣì kiri, mi ìráyè wèrè.
Àwọn èèyàn rẹ̀ á fi fún wọn lórí.
Mi ò fọ yín lórí ilé yá ni, uncle, nice meeting you.
Ah, ọtún kó bàtà Fáyọ̀. See, I'm sorry. I'm sorry.
No, but seriously, ṣé ọ̀rọ̀ tó gbé wá fún mi lélẹ̀?
Èèyàn dáadáa ni.
Èèyàn dáadáa ló bú mi báyìí for the first time. I'm just meeting her for the first time. Ah, no, I'm highly disappointed. Like, seriously.
No.
Look at.
Ìwà Ìwà ètùtù bí ìwà mi ni.
No, don't worry. Man, don't worry.
Okay, owó tó wá promise mi.
I will send it to your account.
Ah, don't send it.
I'll send it to account.
The last time.
Me?
Ah, no, Dare, last time that you said you
Send it to your account. I'm highly disappointed the person you brought to me.
Don't mind that. Ó ti bàtà rẹ̀ jẹ́ ni kí Please give me now.
Don't worry, I will send it to your account.
I have my POS here, please. Láti jọ́ yẹn ni mo ti mọ̀ pé Fàlùwò ní kankan fi ọkùnrin fi ṣe. Then kí ni nǹkan tí wọ́n wá ṣe nígbà tí wọ́n ká ẹ̀?
Mi mọ nǹkan tí mo lè ṣe. In fact, ó bá mi lójijì. I was just looking at them like a fool.
Ṣé wàá rí pé wọ́n ló kọjá àyè ẹ̀?
Bí ti báwo?
Bẹ́ẹ̀ ni, ìwọ ló kọjá àyè ara ẹ̀. Kọ̀sọ́ mọ̀ pé àwọn ọmọ yẹn ní good day ká fi lesbianism sílẹ̀. Wọ́n ní ṣókò lórí, ó máa ń jẹun lórí wọn. Tó máa máa pariwo, tó máa máa gbó. Orí bí ńlẹ̀, ó mọ̀ pé mi nìkan mò ń dágbélé àpè méjì ó wá síbí báyìí náà. Mo fẹ́ wá gbé pẹ̀lú mi. Ó kẹ́rù ẹ̀, ó dẹ̀ lọ síbi ibẹ̀.
Fadé, mi ò lè mọ̀ náà. Ó bá ti sọ fún mi.
Báwo mo ṣe máa sọ fún ìgbà tí mi ò tí ì mú ọ báyìí?
But at least wá fún mi ní clue.
Kò ṣeé sọ náà ni. Ó dà bó ṣe fojú ara ẹ̀ fi rí i. Tí n bá sọ ẹ̀ nírọ̀ ni mò ń pa.
Ah, inú àwọn èèyàn máa jìn o.
Àmọ́nú ara wa. No, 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 no. Àmọ́nú ara wa, àdẹ̀lẹ̀ mọ́nú ara wa láyé, láyé, láyé. Ṣé wọ́n lè ever believe pé àwọn méjèèjì ń dán irú ìwà burúkú yẹn wò ní kọ̀kọ̀? Ìwà burúkú pátápátá gbáà ni.
So much, Lord Jesus. Thank you so much, Lord Jesus. Thank you so much, Lord Jesus. I thank you, I thank you, I thank you.
Yes, we thank him. Good morning, friendship.
Fadé, good morning.
Báwo ni?
Iṣẹ́ ti yá kọ́ nìyẹn.
Ìdí iṣẹ́ ni láti mọni lọ́lẹ̀. But mi ò wá mọ̀ bóyá mo máa pẹ́ délé ni or mo máa tètè dé. But I just want you to feel at home. Ilé ni ilé ẹ̀. Gbogbo nǹkan tó nílò, gbogbo ẹ̀ ni mo ti fi sárọ̀ọ́wọ́tó ẹ̀. Ṣùgbọ́n.
O ṣé ọ̀rẹ́ mi.
You're welcome.
Thank you.
Only lovely day.
And you too. O ṣé gan.
I'm gonna miss you.
Same here.
All right, darling. Bye.
Kó bá mi ra nǹkan bọ̀ o.
No be.
Ah, Ọlọ́run ṣé o. I thank you, I thank you.
Kó lẹ̀.
Ṣé bí kí ni?
Irú ẹni tó ń di mú.
Àìrọ̀ ọ̀gá, ọ̀rọ̀ dọ́là la mẹ́sàn-án bọ̀.
Òbí ṣó ṣáà tí ń tì. Ṣé o yọ ọbẹ̀? Ọmọ ẹni dọ́là jẹ́ sí yìí o.
Ọmọ èrè.
Ó ní ọba jẹ́ ó ní ọ́fíìsì àpò ní ọ́fíìsì. Ọmọ tó ṣẹlẹ̀ sí. Ọ̀dọ̀ àwọn ní chẹ́ẹ̀kì àná yẹn máa lọ́bẹ̀ sí. Ní mo ní kọ́ mú chẹ́ẹ̀kì yẹn wá sí sí. Tọ́ba ti mú wa mo ní post anything o. Ló ti gbọ́.
Ọ̀gá o, ọkùnrin kò lóun fẹ́ ṣe transaction ₦500,000 lásìkò, ṣé o ti pè é lónìí?
Kò ì pè mí, kó máa kó bọ̀, kó dẹ̀ kó orí ẹ̀ sí.
Hello, hello, hello. Good afternoon.
Ẹ káàsán.
Yeah, ẹ káàsán.
Ṣé àpárọ̀?
Yeah.
Ẹ jókòó, ẹ jókòó.
Yeah, thank you.
Ṣé wàá okay?
Yeah, fine. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe transaction sí mọ́mì mi ní village.
Ẹ èló lẹ fẹ́ transfer?
₦50,000. Kí ni commission tó máa wà lórí ẹ̀?
Ẹ ṣe rí 5% péré ni. Ẹ á jẹ́ ₦52,500. Ẹ àmọ́ ṣe ti rí owó orí ẹ̀ yẹn. Ẹ má wọrí, ẹ̀yẹn mú yẹn dání, màá bá yín fi kún.
Ah, thank you. Ẹ ṣé gan ni. Thank you.
Ẹ ọ ẹ tún ṣe báyìí, ṣe bí 50,000 ẹ fẹ́ transfer mi?
Yes.
Ẹ̀yẹn kó ₦40,000 wá, màá bá yín transfer 50,000.
For you? Wow.
Ẹ̀rọ bínú, ọ̀gá mi náìsì ni Ọ̀gá mi ọ̀nẹ́sì bàjẹ́.
Mo bí wọ́n lọ bá mi jẹ wa. Mo wá kó ara ẹ̀ lọ sí ọ̀dọ̀ ọmọ ọ̀dọ̀ ìyá Olúmídé ní Bẹ́gà. Ẹ̀bẹ̀ ní kò tí lọ bá mi jẹ wa.
Bẹ́gà mọ̀rẹ́ ní ibẹ̀ ni jìnnà.
Mọ́tò débẹ̀ ni.
Ọkọ̀ débẹ̀.
Ìfàṣẹ tó bá ti ń jẹ ẹ̀ tán, máa gbé oúnjẹ ní ọ̀kadà o. Ó ti gbọ́. Ọ̀yà get out.
Kí n fẹsẹ̀ ní ọ̀gá.
Lọ síbi tí mo ń lọ dání. Àbúrò tó máa ṣe dé wèrè.
Wow, mo ti ròyìn kí n tó dé bí báyìí. Mo bá yín bẹ́ẹ̀, mi ò wá disappointed rárá, Alhaji Farouk. I don't know, you're such a nice man and I like you so much.
I love you too. Sori, ẹ ṣàkàn try kẹ́ máa patronize mi ṣe ti pé mo nice gan, ẹ máa gbádùn mi gan. Ọlọ́run bá ń gbọ́. Èmi mi ní la 40,000 yára.
Yeah, 40 ni. Ẹ lè ká àtẹ confirm ẹ.
Fún mi láti ọ̀nà ọ̀bẹ náà rè.
Okay.
Mo ló send ẹ̀ sí.
One minute, please. 0008312.
But I really hope you know that ọjọ́ kan ní tòlóhùn. Yeah. Ẹyin ìjàpá tó ń jò lóko lólẹ̀. I hope you know, I hope you know. Bó pẹ́ bóyá olóko á mú. Olóko á mú.
Ọ̀gá, ẹ kọ́ ìyá mi síbi yìí. Ọ̀gá mi. Ọ̀gá. Kọ̀ǹdíṣàn ní ìyá kíríkítà mi yé. Ọ̀gá. Ọ̀gá.
Mo sáré sùn lọ ni o.
Èmi náà rí i pé iṣẹ́ òun gbogbo mu ni. Ẹ mo rí mo ṣẹ̀ṣẹ̀ dé ni pé mo ti gbóúnjẹ ní síbẹ̀, ṣé kí n bá yín kí n sáàfù rí?
Account number tí mo wá ń tà lórí òkè owó ẹ̀ náà ṣeré. Lédi yẹn dà.
Èwo nínú rẹ̀ ṣé àti ẹ̀ka mi?
Ẹ so ẹ o ti kó dọ́là yẹn lọ àbí?
Òbòlẹ̀ ẹ̀rọ mi kẹ́ kí n kó dọ́là lọ. Èyí ìgbẹ́ tí mo mẹ́lọ lẹ́ẹ̀kan ni ẹ kí n lọ mo ṣẹ̀ṣẹ̀ yàrá ẹ̀yà àgọ́ ọ̀rẹ́ ni.
Time ti lọ. Ẹ lady yẹn dà, owó ẹ̀ di owó account number ẹ̀ ṣeré lady yẹn dà.
Mo ṣe dé ní sọ̀sọ̀ ni mo yí kí n pè yín o pé ọ̀gá mi o, mo bá yín kẹ́ mi rẹjú, mo dẹ̀ ti understand rí, mo yá yín ọ̀gá mi o, ṣé kí n sáàfù rí bí mo ṣe ọ léere ni.
Ẹ dọ́là dà $43,000 ó dà.
Èmi mo fi yín sílẹ̀ síbi èmi báwo ṣe amọ kọ̀ǹdíṣàn kí dọ́là fi transfer ara rẹ̀ bó mo ti amọ̀rù jẹ́ ni.
Má ṣe kékeré o.
Ọ̀gá ìyá àjà mi lọ́dọ̀ ya mo ṣe ní sẹ́bí ẹgbẹ́ mo gbọ́ mo kí àwọn tó gbẹ́nu. Ọ̀gá ẹ̀ náà ọ̀gá ẹ̀ mọ̀ ṣẹ̀ṣẹ̀ pọ̀ mi. Ọ̀gá ẹ̀ mọ̀ rí dọ́là rí o.
Títí ẹ ló sọ yàn sórí tèmi ní tèmi o. Tèmi bá fẹ́ bẹ̀rẹ̀ tèmi tó bá kún bí ọjọ́ 2 sí 3 tí flag red yẹn bá fẹ́. Sorry. Didn't expect call yìí. Hello? Ah, no, oh, mi pò ti wà níwájú ọ́fíìsì mi. You should have called me, mi tí sí níbẹ̀. Okay. Wọ́n mọ nǹkan tó máa ṣe ń sìn yìí. Mo ò ní fẹ́ kọ́ embarrass ẹ níbi tó dúró sí yẹn, máa fẹ́ kó kúrò níwájú ibẹ̀. Ó níbi kan tí máa júwèé fún ẹ kó ti lọ dúró dè mí. Pé kò ní speak ẹ kó máa rí ẹ níwájú ọ́fíìsì. Yeah. Tó bá súnmọ́ sísàlẹ̀ díẹ̀, complex kan wà ńbẹ̀, ibi ẹ̀gbẹ́ á dà fún ẹ níbi tó ti ń ṣe phone call yẹn, business center yẹn. Yeah, just wait for me there, I'll join you there soon. Alright, jọ̀ọ́ má bínú, má bínú, I'm sorry, I'm coming. Okay, bye.
Ah ah, ta tún nìyẹn?
Ah, ìkan lára àwọn client mi ni. Òun mo ti ń dúró dè látàárọ̀, mo ti máṣọ ti fẹ́ wọ̀ gan sílẹ̀. Ó ṣe wàá ń pè mí sí ni pé òun ti wà ń bẹ̀.
Fàdé Fàdé. Ah ah, mo fẹ́ kí n jó ẹwọ̀ ọ̀rẹ́ mi.
Lọ́nà wo?
Ó ṣàǹpawó ìlú ojoojúmọ́ ṣáá. Ah ah, kó dé bẹ́ẹ̀ mi náà wàṣẹ́ ń sìn yìí, irọ́ níṣe ló ń fẹ́ ní dọ́là fún mi.
Ó fọ́ ni o, ṣé bí mo ti sọ fẹ́ pé o ò ní problem. You do not have any problem with me. Ṣáà fi ọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́?
Irọ́ ló ń pa jọ́.
Jẹ́ kí n lọ kí n dé, máa jọ ẹ lójú tí bá dé. Mo ń bọ̀. Ẹ sì ti lọ bá.
Fàdé Fàdé ṣàǹpawó lójoojúmọ́.
Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, mo lọ sí Phase 2 hotel bọ́n sọ fún mi pé kò jìnnà sí ibà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kọ̀ ti súnmọ́ ìsàlẹ̀ díẹ̀ báyìí, lọ́wọ́ ọ̀tún yín òun lè máa rọkàn.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Fífún mi ojú yín rèé, ẹ pẹ̀lẹ́, rọra, ẹ kújọ́ mẹ́ta. Ṣé pé mo lè fi ojú mi yìí fi kàn yín? Kọ́só ti pẹ́ tẹ́ tí ń pè mí lórí ọ̀rọ̀ iṣẹ́ ọ̀nù iṣẹ́. Ẹ má bínú pé mo sá yín sínú oòrùn. Ó láwọn kankan tí mò ń ṣe nínú ọ́fíìsì, ṣóyè yín, mo fẹ́ tidy up àwọn nǹkan tó ọ̀gá mi ní pé kí n ṣe. Ẹ mọ̀ pé mi ò lè kúrò kí n kàn fi gbogbo ọ́fíìsì sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Torí ọ̀gá mi kò ṣe pé ó burú bẹ́ẹ̀ yẹn, but he's a very principled person. Ìgbà tí máa fi ṣe gbogbo nǹkan tí mò ń ṣe tán lọ́fíìsì, tí máa wo time, ó ti bọ́ sí lunch hour. Ó mo ṣe pé kí n wá bá yín bí, if not, mi ò bá invite yín wá sínú ọ́fíìsì kẹ́tì ẹ̀ lè fi rí inú ọ́fíìsì mi, kẹ́ rí ọ́fíìsì ti tèmi, personal office mi, kẹ́ rí bóyá tó kẹ́ lè mọ̀ pé èèyàn gidi lọ̀gá mi. Ah, oh sorry, mo fi ń pọ̀ ọ̀gá mi ló wọlé yẹn torí bíbá ẹ̀ lọ ti máa wá ń ṣe fàájì.
Ẹ̀ ṣé lóòótọ́?
Ọlọ́run fi rán mi sí yín ni pé kí n wáṣẹ́ fún yín, mo dẹ̀ máa wá fún yín. Mo wá ń fi dá yín lójú, mo ń fi ọkàn yín balẹ̀ ń pé first salary tán máa fi lọ yín, tí ò bá tó 250,000, á tó 200.
Mo dáràn.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Pẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
Ṣáyé tẹ́ bá ti ń wo ẹ̀yin ní ọ́fíìsì wa, tẹ́ bá ti ń rí mi lẹ́yìn Ọlọ́run, èmi lẹ máa máa rí.
Kò sí iṣẹ́ kankan tí mi ò lè ṣe yàtọ̀ sí olè àti aṣẹ́wó, mo lè ṣe ẹ́.
Ṣé mi wá ń jalè ni àbí mò ń ṣàṣẹ́wó?
Ẹ má bínú màá mú kàn fi ṣe àkàwé ọ̀rọ̀ ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Okay, but àǹtí fífún mi, ṣé ẹ dẹ̀ believe pé iṣẹ́ lẹ̀ ń wá ṣá ṣẹ́ṣọ́?
Mo ń wáṣẹ́, àní mi ò ríṣẹ́ ṣe látijọ́ yìí.
Iṣẹ́ lẹ̀ ń wá, lẹ̀ wà sórí, lẹ̀ wà sọ́rùn báyìí.
Mo lọ ya láti impress yín ni màá.
Ẹ ní láti impress mi, kò ń ṣe bá máa impress mi, kò ń ṣe irú àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ wọ̀ nìyí. Gbogbo àwọn nǹkan yìí kò jọ wá lójú, ọ́fíìsì wákàlà wà. Ṣé ẹ mọ̀ pé bíbá mo sọ fún yín pé ọ̀gá mi náà ti máa wá ń ṣe fàájì. Gbogbo àwọn nǹkan tẹ́ kó lura yìí, tán bá wọlé, tán bá bá wọ́n lè lẹ ti pọ̀ jù fáwọn fúnra ra àwọn. Ẹ ó lè má gbà yín.
Kí la máa ṣe báyìí náà?
Ẹ bọ́ ni. Ok, síra máa bá yín tọ́jú wọn. You have to be very fast, omi ìfẹ́ kọ́ bá yín ibi tẹ́ ti ń bọ̀. Ó ti pọ̀ jù, kí ló dé? Ẹ ti má rì.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé wo ríǹgì yín? Ah, gold lòun náà. Ẹ̀bọ̀ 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 ẹ̀bọ̀, ó ti pọ̀ jù. Kí ló dé?
Ẹ ṣáà sọ pé màá ríṣẹ́ ṣá.
Àní 250 or 200,000 ló máa fi bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn pọ̀ gbogbo ẹ̀ wá. Ẹ má ṣe ra yín léṣe ẹ̀. Gbogbo ilé ẹ bọ́ gbogbo ẹ̀. Ẹ fẹ́ impress mi ló tó báyìí.
Bẹ́ẹ̀ ni màmú lọ yá ni, èmi kọ́ mo ní.
Ríǹgì yín fẹ́ ẹyọkàn.
Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ yọ ni.
Ẹ kọ̀ simple, ẹ mọ̀ pé téèyàn bá ń wáṣẹ́, ó máa ń simple. Ẹ rọra, ẹ pẹ̀lẹ́. Ẹ̀rìn méjì ló wà létí yín.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ bọ́ ẹyọ kan. Gold ní méjèèjì àbí? Bí ẹ wípé ẹyọ kan mo wọ̀, you have to be very simple and corporate.
Okay ma.
Chain ọrùn yín kọ́? Ó ti pọ̀ ju ẹ ní ìdè. A ní 250 or 200,000. Náà máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú salary yín.
Ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa, èmi kọ́ ni mo ní ẹ̀jọ́ o.
No problem, má bá yín tọ́jú gbogbo ẹ̀.
Ó dà pé mo lè rí bọ́, ẹ wá bá mi bọ̀.
Ẹ jókòó, ẹ má worry, kò ní ìdákọ́ba lọ́rùn yín.
Okay ma.
Irú àwọn nǹkan tíyàwó wọn náà máa ń wọ̀ léléyìí. So kẹ́yìn àtìyàwó wọn kẹ́ má jọ dọ́gba. Ẹ ní ìdí ẹ̀ gbogbo kíní ti pọ̀ jù. Irú àwọn nǹkan tíyàwó ọ̀gá mi náà tó máa ń wọ̀ nìyí. Ṣé èèyàn kan ló kọ́ àwọn fóònù yìí fún yín?
Mẹ́ta ni mò ń lò, mo fẹ́ kan sílé mi.
Kí ló dé? Ṣe fẹ́ bà nǹkan tí Ọlọ́run rán mi pé kí n ṣe fún yín? Ṣe fẹ́ bàjẹ́ ni?
Wọ́n fún mi náà ní fine bara náà nìkan náà ń ṣàánú àárí iṣẹ́ ṣe.
Fóònù méjì ẹ̀yin, ó ti pọ̀ jù. Ẹ kó wá, jẹ́ bá yín tọ́jú gbogbo ẹ̀mí fẹ́ kí ọ̀gá mi rí gbogbo ẹ̀ lọ́wọ́ yín.
Bá mi tọ́jú ẹ̀ jáde, ẹjọ́ mo yá ni.
Ẹ kò sí bẹ́ẹ̀, jẹ́ kí mi sáré wò wọ́n.
Ok. Ẹ ṣàṣọ ọ̀pọ̀ ń bọ̀ nbìbẹ̀, ẹ má pẹ́.
Wọ́n tún mú èdè ń wáṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Nínú ọ̀rùn ẹ ní ti gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí o. Ẹ calm down, kẹ́ jókòó, ṣẹ́ gbọ́.
Ok ma.
Like, mi ò lè fi lè sílẹ̀ bíbá ẹ̀ pé ẹ jẹ́ ń gbé dání.
Ok.
It should be outside. Mo ń gbọ́ ọ̀nà mọ́tò, ẹ jẹ́ sáré yọjú.
Ok, ẹ má pẹ́.
All right.
Madam Fọlá àbí Madam Fadé?
F ṣì wà níwájú ẹ̀, F náà ló bẹ̀rẹ̀.
Ẹ rántí ojú mi. Ẹ wò mí dáadáa o.
Sorry, I don't know you.
Ẹ ń sọ òyìnbó. So mo ti ń lọ sọ pé òun fẹ́ sọ pé òun mojú mi àbí?
I've never met you. This is my first time of seeing you.
Ṣé tí bá gbá etí ẹ̀ ohun wàhálà? Ìwọ ọ̀rọ̀ tí ojú mi ní sí wọ́n gbá.
And I don't even understand the language you're speaking.
Wá gbá ojú ẹ̀ wá gbọ́ Yorùbá sìn.
Wẹ́rẹ́ ni wọ́n bèbí ìṣá.
Ìwọ.
Yeah, mo fẹ́ lọ pọ̀ gan.
Bẹ́ẹ̀ni náà kọ́kọ́ ṣì lọ. Mo jẹ́ ọ̀rẹ́ lórí Facebook fún wọn yìí. Wọ́n máa advice mi ni o. Màá bẹ́ẹ̀ wá ṣẹ́ o. Tí bá tún ní mo broke, olórí burúkú á tún send káàdì sí mi. Àṣọ lè ní wèrè ń jà. Ìwọ gangan ní corporate beggars, olóṣì aláyébàjẹ́. Ṣé mi ò bẹ́ lọ o? Mi ò dẹ̀ bẹ́ẹ̀ jà. Gbogbo nǹkan mi tó gbà bá mi kò torí mo lọ ya ni àyálò ni. Mi ò ní dáràn bá nǹkan ó ṣe fún mi, olórí burúkú.
Bó ṣe ń ṣe
Àbí bẹ́ẹ̀ kó fọ́ọ̀gù bá mi sọ, mò ń bọ̀ ní títí kan ring, títí kan ring. Wèrè ní kí n múra corporate, ó fẹ́ bá mi wáṣẹ́ gidi ni.
Ìwọ ọmọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ ni.
Olórí burúkú Bá ń gbọ́ fóònù ẹ̀dà. Fóònù ẹ̀dà, gbogbo nǹkan tó wọ ní kó bọ́. Gbogbo ọ̀dà ó yá bọ̀ fún mi.
Ó yá aago owó ìyá bọ̀.
Ó yá
aago gbogbo nǹkan tó wà lára ẹ̀. Olóṣì olè.
Wig orí ẹ̀ yìí.
Mo fix ẹ̀.
Ah, Ọlọ́run yọ ìyá lájẹ ẹ̀ lẹ́nu. Ó yá bọ̀.
Gbogbo ẹ̀ ní kẹgbà lọ́wọ́ ẹ̀ o.
Pátápátá.
A máa lo fọ́mà torí burúkú fáwọn èèyàn kiri.
Ó yá bọ̀ gbàgàjà. Bọ́lá. Bọ́lá. Ẹ lọ pa, ẹ lọ pa bọ́lá mi mọ́.
Má lọ òde, má lọ òde. Òde tí lọ́mọ wálé o. Ohun ọmọ ṣe gbà yìí ló máa ṣe gbà ẹ tẹ́ o. Ọ̀rọ̀ ìdọ̀tí, ọ̀rọ̀ ìdọ̀tí, ọ̀rọ̀ tẹ́tí ò yẹ kó gbọ́. Ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ tójú ò yẹ kó rí. Closet ìkọ̀kọ̀. Wọ́n ní rainy season sunny lọ́jọ́. But that doesn't mean you could judge a book by its cover. 'Cause the more you look, the less you see. Ìkọ̀kọ̀ má lọ òde, má lọ òde. Òde tí lọ́mọ wálé o. Ohun ọmọ ṣe báyìí ló máa ṣe gbà ẹ tẹ́ o. Ọ̀rọ̀ ìdọ̀tí, ọ̀rọ̀ ìdọ̀tí, ọ̀rọ̀ tẹ́tí ò yẹ kó gbọ́. Ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ tójú ò yẹ kó rí. Closet ìkọ̀kọ̀. Wọ́n ní rainy season sunny lọ́jọ́. But that doesn't mean you could judge a book by its cover. 'Cause the more you look, the less you see.
Olórí burúkú làwọn pípọ̀ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, ṣó fẹ́ pa ẹ́ ni? Tó bá wá jẹ́ pọ́kùnrin ní kọ́, ṣó máa mọ̀ bẹ́ẹ̀ wọ́n máa gbèsè lọ́rùn ni? Ìwọ obìnrin bìnrin lọ́nà báyìí. Wo ọ̀rẹ́ mi, nǹkan tí mo máa ṣe ń sìn, mo ní láti pe ọ̀gá ọlọ́pàá kan ni. Tó bá jẹ́ wípé ó mọ ìkan nínú wọn, tàbí kó wá lọ mọ àdírẹ́sì tí ibi tí kan nínú wọn ń gbé. Wọ́n máa kó gbogbo wọn tán ni.
Please, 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 mi fẹ́ kó involve ọlọ́pàá rárá. Don't involve ọlọ́pàá at all. I don't want ọlọ́pàá. Eh, babes, ọ̀rọ̀ tó wà nínú Bíbélì òun ni mo fẹ́ kó jẹ́ ká lò sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tí Bíbélì sọ ni wípé ká fi ìjà fún òun jà, ká wá fi ọwọ́ lọ́wọ́ ìṣe tí òun máa fi ojú àwọn ẹni ibi tó wà ní orí ilẹ̀ ayé yìí, ká wo nǹkan tí òun máa fi ojú.
Ah, Fadé, bó ṣe ń sọ̀rọ̀ yìí ò ń jẹ́ kí inú máa bí mi. Ọlọ́run ló ní kó fìjà fún yìí, èmi tí ẹ̀ráyà àti máa bẹ waste time. Àwọn ọ̀gbọ̀n ló ń ping èèyàn tó ń ṣe gbogbo kinní fún mi jàre.
Ó ní ìdí ẹ̀, ó ní ìdí ẹ̀.
Ló ń ping mi.
Ọ̀rẹ́ mi.
Bí àgbẹ̀ Instagram message gan-an. Kí ni nǹkan tí gbogbo àwọn èèyàn ń gbé?
Ọlọ́run ká fi gbogbo ẹlẹ́fẹ̀ẹ́ lẹ̀. Kí tó ń bọ̀ ẹ̀ jẹ́ kó reduce ìbẹ̀rù.
Fadé, aṣọ tó wọ̀ kúrò lè kọ́ lélẹ̀.
Jẹ́ wo. Ó ń fọ́ mi. Orí tó fọ́ mi yìí kò jẹ́ kí n rí dáadáa. It's not really clear.
Ibo rí irun orí ẹ̀kọ́ nìyẹn. Àbí wọ́n lè ní.
Please.
Mo dárò.
Ìbọn ni wọ́n dẹ̀ máa fi ń pààyàn.
Jọ̀ọ́ torí Ọlọ́run, what did I do to you, please? Jọ̀ọ́, please.
Oh my God, Fìyìn. So kò máa ń lẹ́nu pérépérépérépérépéré ní. It's a toy gun. Ọ̀lẹ ni ẹ o. Anyway, lára àwọn toy tí ọmọ àbúrò mi máa fi ń ṣeré tó bá wá síbí báyìí ni bí ṣe ń tún ilé ṣe ni mo rí tí mo kàn gbàgbé ẹ̀ síbí báyìí ni. Tí bá dẹ̀ ti ṣe tán sí, màá tún bá dá padà síbẹ̀ torí pé tó bá wá nǹkan tó máa fi ń ṣeré nìyẹn lára àwọn toys ẹni.
Fadé, do you know you scared me?
Yeah. How?
Ṣó fẹ́ pa mí ni?
Touch it.
Yeah. Dá padà. Ikọ́ tí mi tiẹ̀ ní kí n wá sọ fún ẹ ni pé oúnjẹ ti ready ní dining pé kó máa bọ̀.
Kò sí wàhálà. Ó yá dìde. Dìde kí tó.
Yes, sir.
Wọ́n kọ́ yìnbọn fáwọn ìbejì ẹ̀ nígbà pápápápápápápá. Lazy girl.
Abájọ, abájọ, abájọ.
Ní sùúrù babes, ó ti mọ̀ náà nìyẹn. Àwọn nǹkan tá a máa encounter lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú iṣẹ́ tá à ń ṣe.
Yeah! Mo dáná. Ó yẹ kí n mú ẹ báyìí.
Kí no, no, I'm in pain.
Mo dáná. Ilé yá, ilé yá wọ́. Olè!
No.
So, you are a corporate thief. Wọ́n fi máa ní wọ́n ló bí sẹ́. Wọ́n ló yé mo dáná.
Ẹ pariwo náà.
Mo dáná, mo dáná, ẹrù mi o.
At least òun nìyẹn, ọ̀rọ̀ ló ti sọ tán yẹn. You called me a corporate thief, not just an ordinary thief. Na mi ò ń ṣolè lásán now. Please. Kó jẹ́ kó rí máa fọ́ mi sí àwọn nǹkan kéékèèké tá a máa encounter nínú nǹkan tá à ń ṣe. Ṣe pé very soon nísìnyìí máa get back on my feet. At least kò ṣe pé bóyá ó mú mi lọ sí school náà, èmi sì ní nígboro. Ah, please.
Fáyọ̀, Fẹ́rànmi, lesbian.
Honestly,
Fadé, olè.
Ọlọ́run,
Me understand really.
mi mọ nǹkan tí mo lè ṣe. Mi mọ tí mo lè lọ bá. Mi mọ ibi tí mo tún fẹ́ lọ. I've tried my best.
Mo dẹ̀ ní kó máa bọ̀ ń bí báyìí. Ó sọ pé ó fẹ́ wá. Ó ní the reasons are best known to you. Kí ló ṣẹlẹ̀ gangan? What is wrong?
Fọpẹ́, kò ń ṣe pé mi lè gbé lọ́dọ̀ ẹ̀. Ibi báyìí wà okay fún mi láti gbé. But the problem is, it's too far from my church. Mi ò dẹ̀ fẹ́ ṣe nǹkan tó máa tàpá sí òfin Ọlọ́run.
Okay. Ṣé wàá kúkú máa lọ sọ́dọ̀ àǹtí then?
Mo ti lọ bá àǹtí tẹ́lẹ̀. Àwọn ọmọ kọ́kọ́ lọ bá ń gbà tí gbogbo wàhálà ìṣẹ̀lẹ̀. Àwọn ọmọ lọ bá, but àǹtí insist pé kí n padà sínú ilé. Pẹ̀lú gbogbo ibi tí mo lọ ń sìn yìí, I think I have to go back to her. Bóyá tí n bá tún ṣàlàyé gbogbo eléyìí fún wọn, wọn ò ní ní choice than to accept me. Jẹ́ kí n máa lọ, bóyá kí n máa gba bíbá yìí lọ sílé wọn. Let me just go and meet her.
It's alright then.
Ó ṣé gan ni Fọpẹ́.
I think that's just the best way.
Ó ṣé gan, thank you.
Oh, okay.
Fìyìn f'Olúwa.
Ma,
Fìyìn f'Olúwa.
mo ń dá yín lóhùn àǹtí.
Fìyìn.
Àǹtí, mo ń dá yín lóhùn.
Ẹ̀mí ló ní mo pè.
Ẹ̀mẹ́ta ni mà.
Ẹ̀ẹ̀mejì àtàbọ̀. Mo pè ìparí kẹta, Fìyìn ni mo sọ. Kí ló ló fẹ́yìn gangan náà?
Àǹtí, mo sọ pé kẹ́ gbà mí láàyè pé kí n máa kúkú wá gbé lọ́dọ̀ yín since tó yẹ pé mo ti lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́, kò síbí kankan tí mo lè dúró sí. Mo ní bóyá kí n máa bọ̀ lọ́dọ̀ yín ni mà.
Ó ti yé mi. Ọ̀rọ̀ yẹn wà very very pathetic. Ẹ̀bùn fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ó mọ Regina Chukwu. Gí ẹ̀kọ́ báyìí tó pupa gan báyìí tó pupa bẹ́bẹ́ yóò báyìí. Ó mọ. Anyway, ọmọ yẹn pupa fine. Ká jẹ́ pé bó ṣe wà yìí nsìn kó wá lọ́kọ. Kí ọmọ yẹn wá déédéé kókó ẹrù wá. Ó ní àǹtí o, mo ní problem yìí o, mo fẹ́ máa gbélé yín o. Ṣé wàá gbà? Ò ní gbà. Òun ló dífá fún ẹ tí ẹ dúró ná. Oṣù mélòó ló fẹ́ lò náà?
Àǹtí mi lóṣù, mo fẹ́ kí n kó gbogbo ẹrù mi wá so that kí n kúkú máa gbé pẹ̀lú yín kájọ máa gbé ń bí.
Sórí, ó máa le díẹ̀. Ṣó mo di? Ìdí ni pé ṣó ní bó ṣe wáyé mo trust ẹ o. Mo mọ̀ pé kì í ṣe ọmọ ní kébékébé onírìn àrè lẹ́sẹ̀. I know you to be a very responsible girl. Ṣùgbọ́n ṣé wọn kọ́kọ́ mi ìyá kan náà bàbá kan náà kan ló bí wa? So mi lè gbẹ̀rí ẹ̀jẹ̀ mi lè trust ẹ bẹ́ẹ̀.
Tábà ní kò ní sí wàhálà téṣù bá lọ lò ń kọ́. Kó gbé gbogbo tó tó yìí kó wá gbé ká ọkọ mọ́lé fún mi. Ọkọ mi gbádùn tá à ń sọ yìí ó rí ni. Ó rántí nígbà tí fẹ́ ṣe birthday ọmọ mi, pé 21st birthday, tani àtàrí máa ṣe MC tó ní ẹ Oṣòdì Òkè lòun fẹ́ kó wá ṣe MC o. Wọn ò gbà ní mi gbà. Àbí láti ìgbà tí o ti rí mi tó kó wọlé ọkọ mi, mo lọ ṣe mítà mú lé wa rí. Ilé ọkọ yẹn lèèyàn ń gbé ìwọ́de kọ́ ló máa lé mi kúrò ń bẹ̀. Kò wá ní da kó wá délẹ̀ tọ̀ kó wá ní à tàrífà wàhálà ní ọkọ mi o, kó wá ní ẹ àbúrò mi kan o. Tó bá délẹ̀ tọ̀ mi lè bù sẹ́yìn ọkọ mi kí ni à ó yà ìyàwó àbúrò mi o, wọ́n máa lọ, wọ́n á ní orí ó ń gẹ̀ṣẹ́ ọkùnrin. Mi ìdẹ̀lẹ̀ tó rí títí ọ̀rọ̀ ẹ kí n kúrò ní ọkọ mi náà. So kò ní da kó wáyé pé orí ọ̀rọ̀ ẹni fámìlì mi máa fi dàrú tí mo ti tó bọ̀ jẹ́jẹ́ láti jọjọ́ yìí. Kò lè wọ́ọ̀kì ni. Ó mọ ohun tó máa ṣẹlẹ̀, máa já ẹ lọ́gbọ̀n kan ni. Sórí àwọn ọ̀rẹ́ ẹ yẹn tí wọ́n ní orí àwọn burú yẹn, bóyá ọ̀dọ̀ wọn náà ló máa padà lọ. Tó bá délé padà sọ́dọ̀ títí wọn, ilé bàbá ọmọ wọn ní kò ń bọ ọmọ lẹ́rù, bóyá kò padà sílé. Sórí gbogbo òye táwọn yẹn bẹ́ẹ̀ dánwò yẹn, kò sí wàhálà rárá. Tó bá bẹ́ẹ̀ gbé ní gbígbóná, wọn náà bá wọn gbé ní gbígbóná. Tó bá sọ lóko sọ wọn ní dàrọ, tó bá lékun sí ẹ lékìnìún sí wọn. Dáwọ́ pẹ̀lú séwèrè fún wọn, wọn ní wèrè, wọn ní wèrè rárá. Tó bá tó wá di pé wá le, tó fẹ́ le jù ẹ̀mí ẹ lọ pé èmi màá bẹ̀rẹ̀ bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n bíbá yìí yẹn, she's a no go area.
Àǹtí, ìjọ mọ́. Àǹtí, ìjọ kò síbi tí mo fẹ́ lọ ní ìjọ torí Ọlọ́run.
Àbúrò mi máa bínú, ò ní lè dúró sí bíbá yìí, a máa lọ.
Ìjọ, àǹtí, ìjọ torí Ọlọ́run.
Gbogbo àlàyé tí mo ṣe yẹ òye ẹ ní kó má máa lọ. Ó yẹ kí gbogbo àlàyé mi nìyẹn, màmí náà àbúrò mi pẹ̀lẹ́. Ó kílé o, alákòóbá.
Òjò ti pa wọ́n dé. Ó ti dé tirẹ́ẹ̀dì tirẹ́ẹ̀dì. Mẹ́ta.
Ṣebí wọ́n fúnra rẹ̀ ló kó ẹrù ẹ kúrò nílé tó sá lọ? Wọ́n ti lé ẹ, o tó wá sá padà wá síbí báyìí. Nítorí òṣì, àgbèrè àti ṣìnà tó fẹ́ máa ṣe káàkiri. Wo sórí, jẹ́ kémi sọ nǹkan fún ẹ o. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ o. Tó o bá mọ̀ yìí pé o sì fẹ́ máa gbé inú ilé, o máa ní láti tẹ̀lé òfin wa ni o. Tí o bá tẹ̀lé òfin tí a fi sílẹ̀, inú ilé yà nira fún ẹ o. Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ. Sórí gbogbo nǹkan tó bá mọ̀ pé ó lẹ́tọ̀ọ́ fún ẹ láti ṣe nínú ilé, tí o bá fi ṣe, tí mo bá rí tí mo ṣẹ̀ wá ń pa kéèsì ẹ̀ sí pé kí ló dé tó ṣe lé, wàá sọ pé kí ni wọ́n bí ẹ sáàrin wa fún. Àmọ́ tó bá ti ń ṣe nǹkan tó yẹ kó o ṣe gẹ́gẹ́ bí obìnrin, ọ̀hún inú ilé àtútù mọ́ ẹ kò ní síjà. Ó gbọ́ nǹkan tí mo sọ? Kí ni? Kí ló ń ṣe? Ta ló fẹ́ lù ẹ́? Nǹkan tó máa lù ẹ́ ti wà lára ẹ̀. Aṣẹ́wó ó ṣàyà títìrì títìrì. Wọ́n bá ṣe bá wà fún mi lóúnjẹ mi.
Ẹ káàbọ̀, ṣé bí o pa yín? Ẹ sọ̀rọ̀ tó bá yẹ pé ká bu ti yín mọ́ oúnjẹ. Èmi náà mọ̀ pé bí ò lè pa yín mọ́ torí ẹ ní tìjú.
Ìkọ̀kọ̀, a closet. Wọ́n ní ìsúnmọ́ni ni mo ṣe ní. Oh yeah.
Ah ah, Chief, ẹ dẹ̀ ń pariwo mọ́ mi lórí fóònù bẹ́ẹ̀ yẹn. Ah ah, ariwo yẹn pọ̀ o.
Fíkẹ́mi, mi ò ṣe ní pariwo. Wọn náà wo ọmọ tó pass mi náà. Ah ah, bó ṣe ti wọnú yàrá báyìí, ńṣe ni gbogbo yàrá bẹ̀rẹ̀ sí ní rùn bù. One, ó ní body odor. Mo tẹ̀ mú mọ́ra, mo wí pé màá ṣe mí, màá kálàṣe. Kí ló bọ́ pàǹtẹ̀ fún báyìí? Gbogbo bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní rùn bù láàyè. In fact, tí ò bá sí pé bó ṣe jẹ́, ó yẹ kí n fọlọ́pàá mú ni.
Chief, ọlọ́pàá bíi ti báwo?
Àmọ́ apọlọ́pàá fún wọn máa arrest ẹ̀. Ah, kí ló dé tó ń gbóòórùn kiri ìgboro? Ah, kó lọ wẹ̀ mẹ́. Mi ò like gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn o.
Chief, lẹ́nujọ́ mẹ́ta ìgan ọwọ́ yín á ká gọ̀mù ni. Ẹ ti stingy jù lẹ́nujọ́ mẹ́ta yìí.
Èló lẹ fún mi last time tí mo wá bá yín?
Ìgbà tó wá bá mi, mo fún ẹ ₦20,000 náà.
20,000. Ẹ ọmọ ọmọ òun náà ní 20,000 lè gbé náà.
Àfi Kẹ́mi, o like owó. Mo mọ̀ pé commission tiẹ̀ tó fẹ́ yọ ń bẹ̀ ní òjẹ́ ló dàbí ẹni pé ó jẹ́ kí 20,000 kéré.
Of course.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọmọ olóòórùn ní 20,000 àbí? Ok, máa fún ẹ 50.
Aṣọwọ́ kan kò dẹ̀ ní sùn.
Ok, máa fún ẹ 100.
Aṣọwọ́ méjì á tètè jí lọ.
Fìkẹ́mi, Fìkẹ́mi.
Chief.
Ah ah.
Sir.
Ah, 150.
Ẹ̀hẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni, á sùn kò ní tètè jí lọ, ẹ dẹ̀ ló bẹ ṣe fẹ́. Ah, ó ga.
Á sùn.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, ẹ trust me.
Aṣọwọ́ mẹ́ta.
Ẹ̀yin náà ṣe máa fún mi 20,000.
Màá lò kan láàárọ̀, ìkan lọ́sàn-án, ìkan láàárọ̀.
Bó bá ṣe wù yín ni kẹ́ ṣe ṣe.
Pẹ̀lú omi.
Bó bá ṣe wù yín ni kẹ́ ṣe ṣe.
Fìkẹ́mi.
Ẹ̀yin náà fẹ́ kàn tó ẹ̀.
Àǹtí Fìyìn, mo fẹ́ sáré jáde.
Kí ló wí?
Ó yà yín lẹ́nu pé mo pè yín láǹtì. Níwọ̀n ìgbà tẹ́yìn náà bá ti ń ṣe bí èèyàn, èèyàn náà ní choice and kó pọ́n yín lé, èèyàn á fún yín lápọ́nlé tiyín. Mo fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi Fàdékẹ́ in case bọ́dà mi bá béèrè mi. Ó láwọn magazines kan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ó ní advert placement wà ń bẹ̀ fáwọn iṣẹ́. Mo dẹ̀ mọ̀ pé ó máa benefit èmi àti yín, so ẹ jẹ́ n tètè lọ, mi ò ní pẹ́.
Okay.
Àǹtí Fìyìn.
Yes.
Àpọ́nlé yìí, tẹ bá continue láti máa ṣe bó ṣe yẹ kẹ́ máa ṣe, lẹ máa máa gbà lọ. Ọjọ́kọ́jọ́ tẹ bá tún ti go back to your old ways, àpọ́nlé náà dópin nìyẹn. And tẹ bá ń sùn, ẹ má díjú méjèèjì o. Tẹ bá ṣe lajú kan, kẹ́ máa là kan lẹ̀ ni. Ẹ má sùn tíyetíye. Kẹ́ wá sílẹ̀ fún.
Ìkọ̀kọ̀.
Kò sí wàhálà. Gbogbo ètò ẹ̀ tí wá sún mi báyìí. Ẹ́ mi tí ẹ wá mọ who is who again. Ó ti sú mi. Ah. Tó bá rí bí àwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi ṣe ń ṣe sí mi ń sìn. Wọ́n wá nice mi tó jẹ́ pé in fact, mi ò mọ nǹkan tí mo lè ṣe o. Mo kàn wò wọ́n ni pé àrà tó bá wù wọ́n, òun nìkan fi mi dá. Ó kúkú better fún mi kí n kú sínú ilé ń bíbá yìí ju kí n lọ kú síta lọ.
Ọ̀rẹ́ mi, kò need confusion. Ṣé wọn kò yè mí náà lẹ́nu? So àwọn family ẹ̀ lè nice sí ẹ. Ọlọ́run má kó sí wọn nínú. Àwọn ọ̀rẹ́ tó ń kó kiri yẹn ń kọ́. Àwọn yẹn wọn ò lè yí padà o láéláyé.
Èmi ò máa rántí gbogbo àwọn yẹn mọ́. Ọ̀rọ̀ tí wọn ò kàn mí, ọ̀rọ̀ ẹbí mi báyìí, mo ti fara mọ́ wọn, ìyẹn ló kàn mí. Nǹkan tó bá ti wù gbogbo wọn, àlóhùn nìkan fi mí ṣe. Orí tí mo jókòó mi jẹ́jẹ́.
Ọ̀rẹ́ mi, kí ló máa ń ṣe báyìí?
Ah, mi ì ṣe nǹkan kan o, mo kàn jókòó sílé ni, mo kàn èmi nìkan and I'm so bored. Ó ti sú mi, ó ti sú mi.
Kọ́mọ lọ change, ká jáde náà, ó lè wà bored náà.
Ah, ó dẹ̀ wá sẹ́nì kankan lé báyìí o. But jẹ́ kí n pè wọ́n lórí phone so that màá sọ fún wọn, màá jẹ́ kó mọ movement mi.
Okay. Ìwọ nìkan, ó jókòó sílé.
Hello?
Wo fíìmù lẹ́kùn tó fi ń ṣe fàájì ẹ̀ kò bẹ́ mi lára. Béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀, èmi ò ń fi mineral kankan ṣe fàájì. Sórí bó bí ṣe jókòó yìí, onífàájì èèyàn gidi kan ní. Onífàájì èèyàn yẹn, ò ń dọ̀ spirit mi pẹ̀lú mi ní ó sọ fún ní Fìkẹ́mi.
Chief.
Anything tó bá fẹ́, brandy ni o, anything, just name it. Just name it.
Chief, ẹ ṣé gan ni sir. Ẹ wo chief, ṣeré mi tẹ́ ń wo yìí, mi ò mọtí rárá o. Tí n bá fi lè ní mo mu ọtí díẹ̀ báyìí, àfàìmọ̀ kó má jẹ́ ilẹ̀ máa gbé mi délé.
Ah, ìyẹn náà dẹ̀ tún dá o. Mo ready láti rẹ̀ délé.
Fíkẹ́mi, ó sọ̀rọ̀ ni.
You're right. Ṣorí chief tó ń wò yìí, daddy mi ni wọ́n.
Dọ́tà mi ló ń wò.
Kó fọkàn ara ẹ̀ balẹ̀. Ṣó ti gbọ́? You don't have a problem.
Ṣé o ti gbọ́ báyìí?
Ó ní kó fọkàn ara rẹ̀ balẹ̀.
Mo ti gbọ́ o.
Bó ṣe jókòó yẹn, dọ́tà mi ni.
Hello? Ó sì wà ń bẹ̀. Ẹ mi ò mọ. Pẹ̀lẹ́, má bínú, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ṣé ti gbọ́? Ẹ mo ti ń bọ̀. Chief, ẹ má bínú, mo fẹ́ sáré débi kan, ṣe ti gbọ́? Ẹ àwọn kan ń gùn.
Bọ̀rẹ́, fóònù ò ring now.
Vibrator ló wà. Mo fi sí vibrate. Màá dé sí ṣe ti gbọ́. All right.
Màá pè é ṣùgbọ́n.
Mi ò ní pẹ́.
Ẹ kò sí problem.
Sẹ́ni máa pẹ̀ ẹ́ o. Ọjọ́ sà.
No problem.
Kí ló ṣe yín?
Ẹfun jẹ wọlé.
Ah, no, ẹ̀fọn jẹ́ mi o. Ah, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹfun òdẹ jẹ́.
Ẹ̀fọn jẹ́ mi o, bóyá àwọn kì í máa ń fleet bíbà yẹn rárá.
Àwọn àbáyé èèyàn jẹ síbí o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Èmi ò lè dúró sínú bí yìí o. Bóyá kákó lọ dúró dé nínú room.
Oh, okay.
Tó bá dé àdè máa bá wa ń bẹ̀.
Oh, okay, no problem sir.
No problem. Ṣé o gbàgbé nǹkan?
Ah, rárá sà.
Ìkọ̀kọ̀. A close end. Wọ́n ní ẹ̀sùn mọ́ ní ni mo ṣe ní. Oh yeah. Ṣùgbọ́n now the adage has changed oh.
Kí ló lè ṣe Ọlọ́run mi?
The more you look, the less you see.
Lè ṣe. Ìwọ ní wẹ̀.
Má lọ finú wẹ́nu ọ̀rẹ́ mi.
Rárá sà o. Máa lọ wẹ̀, tí n bá délé mo lè wẹ̀ ń bíbá.
Ok, ìyẹn náà wà okay. A tẹ̀ dúpẹ́ pé ìwọ ò wọ́dí.
Ẹ yẹ wèrè ni, ṣé kìí ṣe pé orí yín burú ni? Kí ló dé tẹ́ bá máa fọwọ́ tẹ̀ mí dì? Tí àwọn èèyàn bá tiẹ̀ sọ fún yín, sí ọpọlọ títí yín kò lè sọ fún yín pé èmi àti yín ò sínú ẹgbẹ́ ni? Or don't you know you are old enough to be my father?
Kí ni yóò dá
What rubbish!
Ìwọ wo ṣó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Kò síbi tó ń lọ. Sórí gbogbo bó ṣe ń pariwo yẹn làwọn òṣìṣẹ́ bí yìí ń gbọ́. Dìmọ̀ tariwo ẹ ń lọ sókè lọ́ ń yí rédíò sókè, tó bá dé tàwa gbọ́ music tó ń dún bẹ́ẹ̀ sí. Tó jẹ́ gbè díẹ̀ síbi ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Ẹ́ tó bá dẹ̀ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ṣé kí n sọ fún ẹ? Fìkẹ́mi ó ti tẹ̀ ní ₦150,000.
Èmi 150,000 náírà èmi? Mo rò pé orí Fìkẹ́mi ti burú.
Nǹkan tó wà lábẹ́ ẹsẹ̀ òun ni mo sanwó ẹ̀, kì í ṣe gbogbo ara ẹ̀. Má jẹ́ kó yẹn dẹ́rù bẹ̀. Wo fi gbogbo yẹn lẹ́jà rẹ̀.
Ẹ wọ ẹ fọ ara yín.
Ẹ gbára dúró fún kọ́sítọ́mà. Rárá, fúnra rẹ̀ máa bọ̀ lórí bẹ́ẹ̀dì ńsìn tó bá fẹ́ kájà sí rọ̀fù. Ìyẹn gan da sínú bẹtúmù da. Ọmọ àlè ọmọdé yóò ti tilẹ̀.
Fìkẹ́mi! Fìkẹ́mi! Fìkẹ́mi!
Ah, kí ló dé, kí ló tó fi ń pariwo bẹ́ẹ̀ yẹn?
Tell me, kí ló dé tí mi ṣe ní pariwo orúkọ ẹ tí wọ́n fẹ́ sọ fún mi pé ọmọ nǹkan tó ṣe ni?
Kí ló dé?
Ìwọ lọ ta èmi ní ₦150,000. Ṣé aṣẹ́wó bíi sísẹ́ ló pè mí ni?
Ṣó tó yẹn ni? Ṣé mo ní kí help situation ẹ ni? Ẹ ṣé kí bọ́dọ̀ kó pa ẹ́ sílé ni? Èmi tí mo bá 150,000 tí mi ò fara ṣe nǹkan kan, kápò fara ẹ balẹ̀, ara ẹ ti gbóná ju, at least wàá gba 500,000.
Yeah! Ah! Fìkẹ́mi! Don't ever in your life láyé má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Tó bá yẹ pé popsi mi wà alive, àbí tó bá yẹ pé mummy mi wà alive, ṣé ìwọ Fìkẹ́mi ó máa lè bá mi sọ ọkọ tó sọ yìí? Ṣé wàá lè sọ fún mi bẹ́ẹ̀?
Ọ̀rẹ́ mi, ó ṣe ń ṣe báyìí. Ẹ kẹ́pẹ́ daddy wà láyé gan, inú wọn máa dùn níbi tó bá wà wípé mo help situation.
Mi ò lè ní jẹ́rìí ẹ fún nǹkan tó sọ yẹn. I am not your friend again, and don't ever ever call my number again.
Wá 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 náà wá. Tí 500 yìí ò bá tó ẹ, mo láwọn ohun tí mo tún lè gbé ẹ fún tó jẹ́ pé at least 1 million, 1.5, wá dẹ̀ fún mi ní cut mi.
Mi ní jèrè ẹ.
Wá wá sweetheart, mo máa ṣoore dáràn nítorí Ọlọ́run ẹ. Mo máa ṣoore dáràn, mo dẹ̀ láwọn tí mo sì fẹ́ gbé ẹ fún tó bá fẹ́ ní 2 million, wá dẹ̀ fẹ́ mi 1.5, wá fún 500.
Ẹ ṣe àǹtí, ṣe rí inú mi dùn púpọ̀ pé ẹ ti ẹ̀ tẹ̀lé wá síbí báyìí. Èmi ò mọ ẹni tó bá fi ìfolúwa rò ó, àmọ́ tó bá yẹ pé òun náà lóru fún ara ẹ̀ pé kóun wá ṣe nǹkan tó ń ṣe, inú mi dùn púpọ̀ gan. Ṣe rí tó bá yẹ pé ẹ tẹ̀lé fìyìn wá ni, èmi ò ní nígbàgbọ́ pé gbogbo nǹkan tó ń sọ wá pátá pé ó ti change o. Àmọ́ ńgbà tẹ́ ti tẹ̀lé wá ẹ̀, mo sì mọ̀ pé òótọ́ ni nǹkan tó ń sọ. Fìyìn, mo fẹ́ kí nǹkan kan yé ẹ léni yìí o, àti mi àtàbúrò mi, kò sí ẹnìkan kan nínú wa tó ní àìdásí ẹ o. A lè ṣèkà fún ẹ, ọmọ bàbá kan náà ni wa. Kí la ṣe máa máa ronú pé ká ṣèkà sí ẹ? Àmọ́ a kò fẹ́ yẹ kó mọ̀ pé gbogbo ẹ̀dá tó bá mọ̀la kò ní ẹ́fà bá wọn ṣèkà. Tó bá yẹ pé wọn náà mọ̀ pé bí ọ̀la ṣe máa rí rè, bóyá gbogbo wa tí ìyá tó bí ẹ wù ń gbà yẹn, ó ṣeé ṣe kó má ṣe báyìí. Mo mọ̀ wípé òun náà ti gbọ́n jù nígbà tí mo ń sọ kí n ṣọmọ kékeré mọ́. Ní ìgbà tí ìyá ti tèmi tí wọ́n ti bí èmi tí mo ti dàgbà tán dẹ̀ bí òun, wọn ti bí àbúrò mi. Tí ìyá mi bá sí oúnjẹ tán, wọ́n prefer kọ́kọ́ gbé oúnjẹ fún òun ju kán gbé oúnjẹ fún mi lọ. Màá ní, màámi, kí ló dé tẹ́ fi ṣe bẹ́ẹ̀? Wọ́n á ní, à, tó o bá ṣe lè tọ́ ọmọ tó o finú ara ẹ̀ bí, bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́dọ̀ tọ́ ọmọ tó bá ń ṣe ọmọ lọ́mọ tí ò kì í ṣọmọ ẹ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ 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 títí tí wọ́n fi bí òun tó fi pé ọmọ ọdún kan kó tó di pé ikú mẹ́ni rẹ̀ lọ. Látìgbà tí ìyá tó bí mi ti kú báyìí, ìyá tó bí òun àti bàbá wa wọ́n kọ́ ṣàdédé change sí wa ni. Mi mọ̀ tó dé, bóyá oògùn ni màá ní mọ́mí ẹ lò fún dáàdì wa ni o, àbí àwọn náà kọ̀ wò pé káwọn ṣe ìfẹ́ nú wọn o, kò yé mi. Tá a bá ti ṣe nǹkan kan báyìí kò ní dá lójú wọn. Tá a bá jókòó tá a mu gàrí, wọ́n máa gbé chicken ńlá síwájú òun ni tó máa bẹ̀rẹ̀ sí ní jẹ. Oògùn wa ní ìwò kókó tiẹ̀ wò pé ah, ṣé bọ́mọ bàbá kan náà tiẹ̀ ní wá, ó dẹ̀ yín náà gbà kẹ́yìn náà tiẹ̀ fi mu gàrí. Kàkà kó ṣe yẹn báyìí, wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́ ni. Gbogbo ìyà yẹn pọ̀ gan-an lè tẹ̀yìn fúnra ara yín náà tiẹ̀ mọ díẹ̀ mẹ́ àǹtí, kó tó di pé àwọn méjèèjì náà kú. Nígbà tó ti wá kú tán, lèmi àtàbúrò mi náà ti wá ròyìn pé gbogbo ìwà tí ìyá ẹ̀ ṣe sí wa, jẹ́ káwa náà jèrè ẹ̀ lára òun, kóun náà lè mọ bó ṣe ń dùn wá tó nígbà yẹn la fi bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tá à ń ṣe fún. Ẹ wo, àwọn ò láìda kankan sí o. Pàápàá ní tá a bá fẹ́ ṣe fún, tá a bá rí pé ó máa pa lára, a kì í ṣe. A kàn ń threaten ẹ̀ lásán ni pé kó lè mọ̀ pé ìwà tí wọ́n wù sí wa kò dáa.
Threat yẹn náà pọ̀. Ah, ó pọ̀. Ẹ wá ṣe débi pé ẹ ń fògùn sínú oúnjẹ ara yín. Ah ah.
Poison.
Ṣe rí mà lórí ìyẹn. Àwọn poison wọn ò, ibo láti fẹ́ rí poison? Àwa tó yẹ jẹ́ pé house fly tó kéré jù àlè hurt ẹ̀ ṣáàdúró wọn la máa ń sọ pé a fẹ́ poison. Iyọ̀ lèmi fi sínú oúnjẹ yín o, àmì tí lójoojú ìṣẹ̀lẹ̀ dẹ̀pọ̀ sá lọ. Gbogbo ẹran orí oúnjẹ mi ni mò ń kó jẹ.
Olúwa Olúwa ṣeun, àdúpẹ́ àdúpẹ́. Ẹ pọ́n mi lé pé mo wá sí ibà ìmú àwájú yín, ẹ lé mi dànù. Àwọn sẹ́ẹ̀tì yín jẹ́ pé tí wọ́n lu ìyá wọn, wọ́n lu bàbá wọn, ṣùgbọ́n gbọ́ràn sí mi lẹ́nu, wọn á pọ́n yín lé. Inú mi dẹ̀ dùn pé ẹni ẹ ti parí gbogbo ẹ̀ báyìí tó tọ́nu yín. Inú mi dùn gan. Nǹkan ayọ̀ náà làwọn máa bára wa ṣe nílé yìí, àní fojú sunkún ara wa. Ẹ jẹ́ kó tán ṣe ti gbọ́, ọmọ ìyá yín náà ni. Àǹtí Fìyìn, ṣó ti rí nsìn? Ẹ́ wọ́n ní tá lọ bá lọ, àbọ̀ máa ń bọ̀ ni. Gbogbo táìmù tó ń ṣe ń gbà ẹ̀ tó ń yọ ẹ̀, bàbá ẹ̀ ló jọ o. Ẹ kọ́ mú bàbá yín dé gbogbo lẹ́fùn yẹn nígbà táwa náà wà ní kékeré. Bàbá yín ṣe máa ń ṣe nìyẹn, tó bá ti ṣe kọ́kọ́ fún wa báyìí, tọ́wọ́ ṣe fún wa, wọ́n máa kanra wa lárí mọ́lẹ̀, wọn máa ṣe kínní ni. Ìwọ náà ò mọ̀ gbogbo ẹ̀ máa rí báyìí sí. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó sá lọ bá ń gbà yẹn, ó mọ tó wà ní kọ̀kọ̀ ọkùnrin. O ò mọ èmi kan tó wá bá tí mo lé ẹ̀ dànù. Ó mọ tó wà ní olúkálukú, ó mọ tó wà ní kọ̀kọ̀ olúkálukú, tó wà ní kọ̀kọ̀ yàrá olúkálukú, ó mọ tó kálukú, ojú ni gbogbo akọ̀ rí àwọn tó wà ní olúkálukú. Inú mi dùn pé ìwọ náà ti pèrè wálé. Ẹ àtẹ̀yìn náà. Yín gbogbo tẹ náà ń bá ṣe ẹ̀ tẹ náà ń threatening ẹ̀ ń ṣe kinní kan yà. Tó bá yẹ pé gbogbo bá ṣe ń ní lára yẹn kó sábọ̀ ta, kó lọ pàdé nǹkan tó le jù ẹ̀mí làbí kó tiẹ̀ gbàbẹ̀ lọ. Ó lọ́ máa jẹ́ ká rí nǹkan burúkú. Ó lọ́ máa yẹ kéṣù gba inú wa gba nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́.
Ṣé rí mà, mo wà ṣọ́ọ̀kì àwọn náà ti learn. Mi ò poison yín o, gbogbo ẹran orí oúnjẹ yín ọjọ́ yẹn mo jẹ́ ni. Gbàgbé sá lọ tán.
Ẹ ṣe ti gbọ́ kẹjẹ kó tó ti gbọ́n sí wọn náà wọ́n ògùn kọ́kọ́ wọn kọ́kọ́ mọ gbogbo bá ṣe eré ló ń bẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni ma.
Eré ló ń bẹ̀ ṣe, ó kọ̀ bọ́ síbi tí ò dá lára ẹ̀ náà fẹ́ẹ́ fi kọ́ ẹ̀ bí mi dẹ̀ ti pọ̀ náà ti gbọ́n sí kẹ́kẹ́ kó tọ́ ṣe ti gbọ́.
Wọ́n ti sọ ma.
Kó tọ́ kẹ́ let it be one It's okay.
Thank you, ma.
Thank you very much, ma.
It's okay.
Ẹ abẹ bọ́ ní kọ́kọ́ lọ.
Bóyá wà fún ọ̀rọ̀
Ẹ wá wá mi.
Ṣé ẹ ní àwọn face mask? Okay.
Àwọn kìíní kan Semovita.
What about that?
Oh. Tọ́pẹ́ Polúwa.
Fíyìn.
Kí ló ń ṣe ń bí báyìí?
Store mi rèé náà.
Irọ́ ni jọ, ìwọ tó mú ìwé dání àti bírò tó ń take stock. Supervisor ni ẹ̀ mẹ́rin.
Èmi lọ́lọ́run bá jogún ẹ̀. Ṣé o mọ̀ pé ìgbà yẹn tí mo sọ fún ẹ pé kájọ máa rò kájọ jáde pé kí n lè fọ̀nà mọ́ and all that, ó feel very reluctant. Bóyá o rò bóyá iṣẹ́ aṣẹ́wó ni mò ń ṣe ni àbí nǹkan kan. Èmi ò ṣiṣẹ́ aṣẹ́wó, iṣẹ́ tí mò ń ṣe rẹ̀ tí mo dẹ̀ mú iṣẹ́ ajé mi, mo mú lókùnkúndùn ni tí mo dẹ̀ ń pa cool cash.
Store yìí ló tóbi tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Má bínú ọ̀rẹ́ mi, kó ṣe pé mo rò pé iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe. Ìwọ náà wo gbogbo bó ṣe ń live life ẹ, tó jẹ́ pé ìwọ ni commissioner máa pè. Wọ́n máa bá honourable sọ̀rọ̀, kí ni kí n supply yín, sizes wo lẹ́fẹ́. Jọ má bínú, ìwọ náà wà appearance ẹ, ìwọ ló yà tattoo sí gbogbo ara, ó pierce mú gbogbo ẹ bó ṣe. Jọ má bínú ọ̀rẹ́ mi torí Ọlọ́run. Ah, so ìwọ ló ní adúrú bíi.
Èmi ni mo ní. Oh, so ẹ rò bóyá iṣẹ́ aṣẹ́wó ni mò ń ṣe àbí? Àwọn òyìnbó ní you don't judge people by their appearances. Ṣó ti rí the fact pé mo ya tattoo, mo pẹ̀sì tí kò mí pé iṣẹ́ aṣẹ́wó ni mo ń ṣe. I'm a very cool and calm person. Ìyẹn ò study mi dáadáa ni. So yẹ gbogbo àwọn honourable tí wọ́n bá sọ̀rọ̀ yẹn, bí a mo fẹ́ supply wọn lọ́tì ni o, àbí mo fẹ́ supply wọn ní àwọn ìwé, àwọn schools and all that. Mi ò, but it's all good.
Ọlọ́run ṣe o, I'm so happy for you ọ̀rẹ́ mi.
Thank you. Thank you, darling. Anyway, ṣé àwọn nǹkan tó rà lélẹ̀?
Àwọn ni.
O ò tẹ̀ ní láti sanwó náà, ṣáà máa bọ̀.
Ìkọ̀kọ̀. A closet. Wọ́n ní ìsúnmọ́ni ni mo ṣe ní. Oh yeah. Ṣùgbọ́n now the attitude has changed oh. The more you look, the less you see. Má lọ finú wẹ́nu ọ̀rẹ́ mi. Ayé àkàràkà. Bẹ́ẹ̀kú lẹ́ni, you don't have to keep counting. Bó ṣe rárá ayé ló rárá ọ̀run. So try to survive the test of time. Even báyé ò bá kí ẹ kú ìrọ̀jú. Ohun tó yẹ ní ló yẹ ní o. Ẹ̀rù ilé bàbá mi ni. It's getting me scared. Ohun ìdọ̀tí, ohun tó ń tì ní lójú. Closet kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ tẹ́tí ò lè gbọ́ o. Ìkọ̀kọ̀.